Bàbá, ṣó wù yín bẹ́ẹ̀ sà?
Ó wù mí o, ó dọ́gba fún mi o. Ó dọ́gba fún mi kéèyàn ràn lọ́wọ́ o. Bọ́lọ́run bá ti fẹ́ ràn yàn lọ́wọ́, èèyàn náà ní ọ̀ràn tí o. Ọlọ́run ò ní sọ̀kalẹ̀ lókè láti ràn yàn lọ́wọ́ o. Bó ṣe rí nù.
So báyìí ní ẹ bàbá, àwọn èèyàn ń béèrè pé níbo lẹ wà gangan, níbo làwọn ti lè rí, níbo lẹ ń gbé báyìí? Àwọn èèyàn ń béèrè bẹ́ẹ̀.
Èkó ni mò ń gbé.
Èkó lẹ wà? Èkó lẹ ti wálé? Ah!
Ṣé o mọ̀ pé gbogbo ìgbà tó ń sọ pé kí n dúró lánàá òun, àyà mi kọ́kọ́ já pé a ń bo lásùn, àmọ́ gbà tó ti sọ pé ó gbó òtẹ́ẹ̀lì fún mi, ẹ̀mí mi balẹ̀ pẹ̀sẹ̀. Mo ti fóònù lé pé ìní lè dé ní òní o. Gabriel ti sọ pé lọ́la lòun ó rìkọ́ọ̀dù. Èèyàn dẹ̀ rẹ́fọ̀n ta lẹ́ẹ̀mejì.
Bàbá, bàbá.
Ọmọ.
Bàbá.
Ọmọ, mo rí ẹ mọ́ yọ.
Gabriel ti sọ pé.
Mo rí ẹ mọ́ yọ.
That's great. Bàbá, ìyanu máa ṣẹlẹ̀. Mo fẹ́ kẹ́ ẹ pé àkáǹtì yín fúnra yín, èmi náà bá yín pè é.
Lágbára lọ́wọ́. Báńpè.
Bàbá ń lo First Bank. Màá dẹ̀ fẹ́ ká gbóhùn bàbá. Bàbá dẹ̀ tún máa padà pé nọ́mbà wọn. Ẹ share ẹ̀ as many times as possible. Béèyàn bá dìde ìrànlọ́wọ́ fún àwọn bàbá yìí, èèyàn ti mọ̀ kọjú alẹ́ tòun náà ti dáa. Ah, níwọ̀n bá bí mo ṣe mọ̀ wọ́n, téèyàn bá ń wo eré wọn, ara àwọn eré téèyàn máa ń jókòó wò àwọn ẹ́.
Bẹ́ẹ̀ni.
Bàbá ẹ bọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, kí ni ọjọ́ orí yín báyìí?
Ah, mo ti wọ 80.
Irọ́ ni.
84 sí à ń jiyàn lórí ẹ̀, mo ti wọ 84.
Bàbá, ẹ má bínú, ẹ dìde náà, ẹ má bínú. Ṣé bàbá lè rìn láti bí síbẹ̀ yẹn? Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ bàbá, mo fẹ́ wò bàbá 84 ní ìgbàgbọ́, ní ìgbàgbọ́.
Ah, sẹ́yìn ò ní lè rìn. Ìbára lè débi.
Bàbá, ẹ lọ sọ́nà.
Tí ìbá ṣe accident, gbogbo àdúgbò yìí bá ti rìn.
Ẹ ẹni bàbá fẹ́ yẹ ju tèmi lọ o. Ah, bàbá ń ta kẹ́bẹ́kẹ́bẹ́ o. Bàbá ń ta kẹ́bẹ́kẹ́bẹ́ o. In fact, ah, wow, that's great, that's great. Èmi at 80, 84, 83, 84. That's wonderful. That is wonderful. Ẹ ṣé tẹ̀ ń wọlé padà. Ẹ bá mi ṣíà ẹ̀ gan. Ẹ bá mi ṣíà ẹ̀ gan. Bá ń gbójú bàbá dáadáa. Bàbá ló lètò, èmi kọ́ mo lètò. Bàbá máa rí ìrànlọ́wọ́. Mo fẹ́ pe àkáǹtì bàbá gangan.
Kọ́kọ́ bá ń pè é náà dáadáa.
Mo fẹ́ pe àkáǹtì bàbá dẹ̀, mo fẹ́ ká bá bàbá sọ̀rọ̀ lórí fóònù. Bàbá, sálàáfíà ní o, ẹ pẹ̀lẹ́ o, ẹ ṣé bàbá, ẹ kú eré ṣíṣe o, ẹ kú fíìmù, ẹ kú àgbà o. Bàbá náà ládùúà lẹ́nu, wọ́n kúkú ti ń gbàdúrà fún mi látàrọ̀. Ẹ̀yin tá ń wọlé padà, inú mi dùn sí. I am happy for you. Thank you so much for joining back. Sorry for the network interruption. We are so sorry. Inú mi dùn bẹ́ẹ̀ ṣe ń wọlé padà. Mo fẹ́ kí bàbá ó rí àánú. Mo fẹ́ kán rí ìrànlọ́wọ́ à lè jẹran ara wa. Bàbá ti wà ní 80, 80s, 80, he is in his 80s. Ẹ ògo ni fọlọ́ lókè ọ̀run pé wọ́n ti ẹ̀ dàgbà. Gbogbo èèyàn kan ló ń dàgbà mọ́ báyìí. Orí ọ̀fẹ́ ni bàbá.
Èmi náà tiẹ̀ ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Bàbá, mo tap nínú àgbàtẹ́ ẹ̀ dà, mo mẹ́ kí náà pé tap.
Ìwọ náà dẹ̀ dàgbà.
Àmì bàbá, àmì bàbá.
Ní agbára lọ́wọ́ Ọlọ́run.
Àmì bàbá.
Ọlọ́run ọ̀pẹ nìkan lẹ́kún.
Ẹ kí lẹ pé bá ń súnmọ́ bàbá.
Ọlọ́run ọ̀pẹ nìkan lẹ́kún. Ọlọ́run tó dára bà náà fún mùsùlùmí, ó dá Psalm 23 fún onígbàgbọ́, ọwọ́ àdá ohùn fáwa Yorùbá, Gabriel. Ohun Yorùbá ni wọ́n fi ṣàdúrà fún. Ẹ̀mí ogun.
Àmín.
Ọmọ nísàwélé lórúkọ tá à ń pè fá. Ọmọ ní kòǹdó lórúkọ tá à ń pè sí ọ̀dàrà. Ẹ̀bìtì òkè márédèmí lórúkọ tá à ń pa sí òun gidi. Gabriel, àpẹ́ ló ní kọ́ pẹ́ láyé. Ẹ̀là kan ìbági oko wọ́wé, Ìgbà ọdún òní òkú mọ́ ẹyẹlé ọ̀wẹ̀wẹ̀ lọ́dà.
Àbí.
Ẹgbàá ọdún òní òkú mọ́ ẹyẹlé ọ̀wẹ̀wẹ̀ lọ́dà.
Àmín.
Sáàmù Yorùbá ni.
Bàbá yẹn lè tẹ̀ ń sọ yìí, ó ju èjì mi lọ o. Ó ju èjì mi lọ. Ìgbà ló ní ọgbà àgbà àgbàgbà. Bàbá, ẹ̀yin náà ló ń jẹ́ kó yé mi o. Bàbá ajere.
Ẹ̀rí mi ẹlẹ́rìí sùúrù, mo jẹ́ bàbá tó jẹ́ ntù.
Ẹ kẹ́ ẹ̀ gbé bá gbé. Ẹni kí ni?
Ẹ̀rí mi ẹlẹ́rìí sùúrù, mo jẹ́ bàbá tó jẹ́ ntù.
Ẹ wo, tó o bá ṣe fídíò yìí, o ti miss. Share, share. Ẹ jẹ́ ń pe account number bàbá. Àwọn máa pè sórí nọ́mbà 07054900751 lẹ́yìn máa pè sí, tí ṣe nọ́mbà one bí báyìí bẹ̀lẹ́ máa pè sí. Now, account number bàbá, 3069703929. Ẹ bá ń pè nọ́mbà yẹn. Once again, 3069703929. Ìṣọ̀lá Sulaimon Ọládìméjì, First Bank, First Bank. Ìṣọ̀lá Sulaimon Ọládìméjì. Again, 3069703929. Ẹ bá ń dá ìrànlọ́wọ́ bọ̀ bàbá, mo fi Jésù bẹ̀yìn. Fóònù tí bàbá ń gbà láti sí ńkọ́? Bàbá, fóònù tí bàbá ń gba owó sí ńkọ́?
Ṣé tí wọ́n fi máa ń
Tẹ́ fi máa gbá alert.
Tí wọ́n fi máa gbọ́ àlá.
Owó wọlé. Mo fẹ́ kẹ́ ẹ mú fóònù yẹn dání báyìí. Lẹ́ẹ̀kan sí, 30, èrò ń wo kinní lórí afẹ́fẹ́. Mo fi Kristi bẹ̀ wá, ẹ ṣí ẹ. Yes sir. Bẹ́ẹ̀yàn 2,000 máa fún yẹn ₦500, that's ₦1 million. Ká má máa wò pé ṣé lè le tó báyìí, èso tẹ́rẹ́tẹ́rẹ́ ló ń dìbò. Bàbá tó ṣe bí òwe o.
Bẹ́ẹ̀ ni.
Ẹ má bínú kó mọ̀ kó wájú yín ẹ.
Fóònù tí mo fi máa ń gba kíní àkáǹtì sí, ó wà lọ́dọ̀ ọmọ mi lẹ́kọ̀ọ́.
Ah, tí aláti mọ̀ wọlé síbẹ̀. Ah, bàbá.
Torí wọn mọ àwọn fóònù ńlá yìí, n fi gbogbo ara màálù kan bẹ ń bì, kékeré kan tún bẹ lọ́dọ̀ kíní lọ́hùn. Òun ni nọ́mbà tó fi máa ń pè mí gan.
Bàbá, SIM tẹ máa ń gbà láti owó sí kò sí ń bì.
Òun ni.
SIM, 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 SIM. SIM tẹ máa ń gbà láti owó sí, bàbá.
Òun ni.
Àkáǹtì lélẹ̀, bàbá. Àkáǹtì lélẹ̀. Fóònù yín tí yóò máa ṣe tóró tóró, owó ti wọlé, òun dà?
Mi níyùn.
Ẹ ní bó wàá lẹ́sìn mọ̀ pé owó ti ń wọlé.
Tí bá ti ń dé sọ́dọ̀ ọmọ mi lọ́hùn.
Ṣẹ́ni tẹ́ trust dáadáa ni?
Ah, ọmọ mi ni.
Ó ti tán, ó ti tán.
Ọmọ mi ni.
First born gangan.
Ọmọ mi ni, tí bá ti ń wọlé báyìí.
Ó dà, very good. Ó yá bàbá, ẹja tún àkáǹtì yín pè. Àkáǹtì nọ́mbà bàbá tí ẹ lè fi ìrànlọ́wọ́ sí fún bàbá, àkáǹtì nọ́mbà bàbá gangan, bàbá àjẹrè, tí ẹ lè fi ìrànlọ́wọ́ sí fún wọn is 3069703929, 3069703929. First Bank, Ìṣọ̀lá Sulaimon Ọládìméjì. First Bank, Ìṣọ̀lá Sulaimon Ọládìméjì. Ẹ bá ń ju nǹkan sí bàbá, ẹ bá ju nǹkan sọ́dọ̀ wọn. Ẹ jẹ́ kó máa wọlé sọ́dọ̀ wọn. Ẹ wá pè sórí nọ́mbà wa báyìí, 07054900751. Ẹ pè sórí ẹ̀ báyìí kẹ́ ẹ kí bàbá. Ẹ̀yin tá a bá ti send owó, kẹ́ ẹ sọ yìí tẹ́ ẹ send. Ẹ ló bàbá, mo ní kí ni o, mo ti send yìí báyìí. Bàbá, mo ní kí ni omi ìdákàntì yẹn dáadáa. Bàbá, mo ní kí ni o, ẹ bá manage yìí báyìí. Bàbá, mo ti kí yín o, mò ń rán yẹn bọ́ wá sọ́dọ̀ yín o. Bàbá, eré abolòdọ́ yín lẹ́kọ̀ọ́?
Mìíràn.
Ẹ.
Mìíràn.
Mẹ́rin.
Téèyàn bá ń lọ sí Alágbàdo, tó bá ti kọjá Ìjàyè, ìyànà mìíràn ló máa kàn. Ilé ọba mìíràn gan-an, nítòsí ilé kẹta sí ilé ọba mìíràn gan-an ni mò ń gbé.
Ẹ jẹ́ n tún àkáǹtì bàbá pè báyìí. Àkáǹtì bàbá is 3069703929. Once again is zero, sorry, once again, 3069703929. Lórúkọ Jésù, yóò dára fún wa o.
Àmín Jésù.
Akinyoy J A M +234.
God bless you. Nọ́mbà tẹ́lẹ̀ máa pè sí tẹ́ bá ti ṣe ìkọ̀kọ̀ sí wọn. Nọ́mbà yẹn wà níbí: 07054900751. Ó ní nọ́mbà tí ẹ lè ṣe nǹkan sí fún nọ́mbà tí ẹ lè pè sí pé ẹ ti ṣe nǹkan báyìí sọ́dọ̀ wọn o. Account number wọn, once again, account number bàbá, ẹ máa kọ sílẹ̀. Account number bàbá Ajere.
Ajere.
Bàbá Ajere, bàbá Ìṣọ̀lá Sulaimon.
Ìṣọ̀lá.
Ọládìméjì, bàbá Ajere.
Ọládìméjì.
Bẹ́ẹ̀ tí máa ń pè wọ́n ní fíìmù, bàbá Ajere. 3069703929, 3069703929. For the last time, 3069703929. First Bank, First Bank, Ìṣọ̀lá Sulaimon Ọládìméjì. God bless you. Ojú òní tì yín. Ẹ wá lè pèsè nọ́mbà láti kí wọn báyìí. Ẹ̀yin tẹ́ fẹ́ kí wọn, àkókò tó ẹ máa share ẹ̀. Ẹ̀yin tẹ́ dúró bó kí yín o. God bless. Ẹ bá mi ẹ share ẹ̀ fún bàbá. Ẹ jẹ́ kí àwọn olóore, àwọn aláàánú kan tó rí bàbá, kán ṣe bàbá láàánú, kán ṣe bàbá lóore. Bàbá láwọn ń bá ilé kan lọ tó jẹ́ ilé tiwọn gangan. Wọ́n nílé táwọn ń gbé sí. Ẹ sọ wọn nípa ilé tẹ̀ ń gbé sí pé wọ́n Wọ́n ti tà á.
Mo ní wọ́n ti tà. Mo dẹ̀ fẹ́ gbalé mi.
Ẹ fẹ́ gbalé mi.
Ṣé ibìkan láti máa gbé kó tó di pé a kò lè parí?
Hey!
Torí mi ni wọ́n ń tijú ní tí jẹ́ kí wọ́n wó kí, torí ẹni tọ́ra lòun fẹ́ fi kọ́ ọ̀tọ̀ bùṣù kíní ilé tóun fẹ́ fi kọ́ ọ̀tọ̀ ni ohun tóun fẹ́ fi kọ́, kì í ṣe ilé gbígbé. Ń gbé wọn bá dẹ̀ tijú èèyàn lẹ́yìn àpọ́nlé, àbùkù lọ́kàn kó lè ọ̀yà tètè họ.
Ẹ má ọ ọ̀wọ́ ní kó lọ́ọ́ ẹ di àìdí wọn kí bàbá orílẹ̀ ẹ̀ kàn ti rí parí, kí wọ́n kó síbẹ̀, kí wọ́n kó síbẹ̀, kí ó lágbára o. At this stage of life, ó yẹ kí bàbá wà nílé wọn ní o. Ọlọ́run lè lò wá o. Ọlọ́run lè lò wá o.
Allah.
Èmi náà fẹ́ ṣe support tèmi báyìí. Èmi náà fẹ́ ṣe support tèmi báyìí sí àkáǹtì yín. Bá a mú tókè mi. Àwọn ìpè yẹn ó ń ja ìpè, gbogbo kóòtù ń wọlé ń kóòtù. Ó yá, fún mi ní tókè mi. Ẹjọ ẹjá ní sùúrù fúnra wa. Yín tẹ́ fẹ́ pè, 07054900751. Tókè wà mẹ́rin. Sọ yín tẹ́ fẹ́ pè wọ́n láti kí wọn, 07054900751. Ẹ lè pè láti kí wọn. Ó kẹgbóhùn bàbá, ẹgbọ́n àlàáfíà wọn. Inú bàbá dùn láti wà ń bí, inú tí wọ́n dùn láti máa wò wọ́n. Ìta àfi ní rí wò mọ̀ kò ní ṣẹlẹ̀. Ẹ̀mí yẹn á túbọ̀ gùn fún wọn.
Àmín, àmín, àmín.
Ẹ̀mí yẹn á gùn fún wa.
Àmín.
Àwọn ènìyàn wọn nọ́mbà yẹn ò lọ, ó ń lọ. Bàbá, nọ́mbà tí yín gangan kọ́ tẹ̀ ń lò, fóònù nọ́mbà yín.
Wọ́n mọ̀ ọ́ lórí.
Ó yẹ pé bàbá.
080.
Nọ́mbà tí gangan. 080.
080.
Yes, sir.
22, 080 22 6 9.
Bàbá yẹn rántí mọ́.
080 22 69 36 24.
080.
080 22 69 36 24.
24.
À ń gbójú bá.
Wọ́n ti ń pè nọ́mbà wọn. Hello? Hello? Yeah.
Hello? Mò ń dáhùn. Ẹ̀ẹ́n. Ìlú wo lẹ wà? Ìlú wo lẹ wà?
20,000. Ẹ àwọn èèyàn wọ́n sọ̀rọ̀.
Ẹ̀ẹ́n. Ẹ ṣeun. Ah, ẹ má ì tí ì wà.
Ẹ lè súnmọ́ wọn.
Àwọn kọ́sọ́mọ̀. Hello? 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 Ó ti kọ́.
Ẹ tún nọ́mbà yín pè wá. Again.
Ẹ tún nọ́mbà yín.
080 6.
080 22 69 36 24.
080 22 69 36 24. Olóyè Ajere.
Ẹ tún, ẹ tún, ẹ tún.
Okay.
Ọbẹ̀ tún nọ́mbà yín pè dáadáa. Ẹ yẹ bá ń pè àkáǹtì nọ́mbà bàbá yìí dáadáa. Wọ́n bá mi pè é súnmọ́ ẹgbẹ̀ẹ́ mẹ́rin.
080 22 69 36 24.
Nọ́mbà bàbá.
Nọ́mbà olóyè Ajere, 080 26 69 36 24.
Ẹ mi máa ń pa àkáǹtì yẹn.
Account number bàbá ni 30697039219, 30697039.
Hello? Ẹ káàsán o. Ètò ni o, Ọlọ́run ló lètò. Èmi náà ló ń bá sọ̀rọ̀. Àmì o. Ẹ ǹlẹ́ o. Níbo ló ti ń pè?
Ọ̀dà, ẹ ṣeun o, Ọlọ́run máa wà pẹ̀lú yín o.
Account number bàbá ni 3069703929.
Ẹ kọ́ bá ṣe ń pè yẹn. Ọ̀yá.
3069703929.
Orúkọ tó máa gbọ́ wa.
Ìṣọ̀lá Sulaimon Ọládìméjì, First Bank. Ìṣọ̀lá Sulaimon Ọládìméjì, First Bank.
Bá a mú tókè mi. A lè mọ iye láti send tí bàbá yìí. Ọ̀gá ẹ̀ pè wọ́n ná pé credit alert ìlú náà ti rí.
Win.
Hello. Wọ́n ní credit alert ló lẹ́ ti rí. Wọ́n ní credit alert ló lẹ́ ti rí. Hello, wọ́n ní credit alert ló lẹ́ ti rí. Hello. Wọ́n ní credit alert ló lẹ́ ti rí.
Ẹ bá wọn sọ later, ẹ bá wọn sọ later, ẹ bá wọn sọ later. Ẹ ń bọ́ tó dà. Bá ń pè account number bàbá dáadáa. Ẹ ti kọ́, ó yẹ tó kọ́ ẹ tó pè fáwọn èèyàn. Bá ń bọ́ tó dà.
Account number bàbá 3069703929, Ìṣọ̀lá Sulaimon Ọládìméjì, First Bank, 3069703929, Ìṣọ̀lá Sulaimon Ọládìméjì, First Bank.
Wọ́n ní credit alert ló ní o ti rí. Wọ́n ní credit alert ló ti rí. 20.
Ẹ̀wọ̀n ìmọ̀ sẹ́lẹ̀ fóònù náà ń pè sí yẹn. Ok. Ẹ bá bàbá sọ̀rọ̀ ni. Bàbá ìgbà wọn bá yín sọ̀rọ̀. Ó yẹ bá ń pọ̀ fún un. Hello, God bless you ma. Bàbá gan wà ń bí.
Ẹ má bínú nǹkan tí mo fẹ́ sọ yìí o.
Yes, ma'am.
Bóyá insult kì í ṣe insult. Àwa lọ́run náà yà mọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ tó yẹ pé tí ẹ bá fún tọ́ba àkáǹtì wọn sílẹ̀, ẹ̀yin ò ṣe lo àkáǹtì yín bẹ́ẹ̀ ṣe máa ń ṣe tẹ́lẹ̀. Ẹni ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ pẹ̀lú bàbá pásítọ̀ tí wọ́n lo àkáǹtì bàbá tí wọ́n ń gbowó síbẹ̀ tí bàbá kó gbogbo owó yẹn jẹ tí òbí jíjẹ tó bá yẹ pé àkáǹtì yín rẹ lò ló máa pè ráwa trust yín bẹ́ẹ̀ ṣe ń ṣe láti rẹ̀ bẹ́ẹ̀ ṣe fún ya bèjì ṣe ṣe fún ya ìyá gbọ́ ní gbogbo wọn, bàbá kóra padà olódó gbogbo wọn kí ló dé tó ti yí ọwọ́ padà? Ọwọ́ yẹn tẹ̀ ń lò lẹ̀ bá máa lò lọ. A nífẹ̀ẹ́ yín gan. Èyí lẹ gbé àwọn bàbá yìí wá. Ẹ jẹ́ ká ṣe ṣe ń ṣe yẹn gan pẹ̀lú àkáǹtì yín tẹ̀lé owó tẹ̀lé ń sọ yẹn sáàrin. Inú jìnnà bàbá, ìyàwó mélòó bàbá ní, ọmọ mélòó ló bí? Kó má yẹ kówó yẹn wọ́n tún máa jà sí níta pé ó báyìí bọ̀dá yẹn tó wọlé ọ̀rọ̀ káàkiri bọ̀dá mi ò tòótọ́. Ẹ má bínú o, bóyá mo rúdò nǹkan tèmi èmi kàn fẹ́ sọ jẹ́sọ tèmi ni mo fi ní máa pè é pé at least bẹ́ẹ̀ ṣe ń ṣe tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ń dùn àwọn arúgbó wa nínú, tẹ́ ń dùn gbogbo àwọn òṣèré wa nínú, Ọlọ́run àdùn yìí náà nínú gbogbo wọn lè Ọlọ́run àdẹ̀jẹ̀ kí wọ́n pẹ́ fún wa.
Àmín.
Ẹ ṣe lò bẹ́ẹ̀. Ẹ ṣe ṣe bẹ́ẹ̀ kẹ́ má pọ̀tàyé ayé àsọ àwọn ló lẹ́nu wọn. Bẹ́ẹ̀ ṣe ṣe tẹ́lẹ̀ yẹn ni kẹ́ máa ṣe ṣe. Ẹ mẹ́pẹ́fẹ́ tí yín là ń wò tá a fi ń ṣe fún wọn. Kì í ṣe pé bóyá ẹ̀yìn lẹ́sẹ̀ ń gbé wọn wá. Wọ́n tó dá nífẹ̀ẹ́ Àgbàlá Gabriel La ṣe ń ṣe fún wa. Àgbàlá Gabriel gangan ló ń gbéyàn wá, olóṣè wàhálà yẹn. Tó ẹ tó bá fẹ́ máa sọ pé bóyá Àgbàlá Gabriel ń jẹ́wọ́ ń jẹ́wọ́, orí wọn ni ò pé. Ta ló máa ṣiṣẹ́ tí ò ní jèrè? Nǹkan tí mò ń sọ, ẹ má bínú o, bóyá mo rude o. Bá máa jẹ́ pé nǹkan tí mo sọ yẹn rude bọ̀, bẹ́ẹ̀ mi ṣe máa sọ tèmi nìyẹn o.
Àwọn èèyàn ti ń comment ń bí sọ pé yóò sọ kánú ẹ. Yes ma, ẹ ṣé mummy. Yes ma, ìta. Yes ma, ẹ ṣé ma, ẹ ṣé gan ma. A máa.
Àkáǹtì yín bàbá. Èèyàn lèèyàn máa jẹ́. Àwọn mẹ́rin bàbá bí ẹmọ ìyàwó tó ń fẹ́, tó bá di pé lẹ́yìn ọ̀la, tó bá di pé ẹ bọ̀dá mi ẹ̀yẹ báyìí ló wà káàtì yẹn tó tọ́. Bọ́ ẹ̀yin bẹ́ẹ̀ ṣe ń ṣe tẹ̀ sọ fún wa tẹ̀lé follow up. Tàbí àmì nǹkan tó fowó ṣe, ó dùn mọ́ wa nú. Ẹ̀yin la nífẹ̀ẹ́, Àgbàlá Gabriel la nífẹ̀ẹ́ tàbí ṣe gbogbo ẹ̀. Àgbàdélé tí ẹ̀ bá gbéyàn jáde, báwo ni wọ́n ṣe fẹ́ mọ̀ wọ́n? Bí mú ìdílé tó ṣe tẹ̀ tó tẹ́ bọ̀, tí ẹ̀ bá gbé jáde, báwo la ṣe fẹ́ mọ̀? Ṣó ti yé yín?
Yes, ma'am.
Ẹ̀yin lẹ ń ṣe, ẹ̀yin lẹ wà nídìí ẹ̀. Ẹ tó bá wà nídìí orò ló máa jòrò. Kì í ṣe pé bóyá kí ni àgbọ̀ pé bóyá ẹ̀kọ́ tẹ̀ ṣe òdà ẹ tàbẹ̀ ṣe ń gbé wọn wá, inú wa ń dùn. Ẹ ń dùn wọn nínú, ẹ ń dùn family wọn nínú. Tó ti yé yín? Ẹ̀yin lẹ ń ṣe, àwa la nífẹ̀ẹ́ yìí ní tí ní là ń wò tàbí ṣe fún wọn. Dábàá pé wọn wá ṣe abẹ́ mọ̀ wọn ni àjẹ́ àmọ́lé wọn, a lè pè wọn. Ẹlòmíì gan ojú máa ti ẹlòmíì láti gbowó fún yàn tó yàn. Ọkàn náà ni ẹ tó bá gba owó fún yàn, tó tún ṣe nǹkan téèyàn tún fẹ́ fún yàn. Ẹ jẹ́ ká yan onítọ̀, ẹ jẹ́ ká yan Àgbàlá Gabriel náà. Ẹ má gbọ́n sáyé, ẹ lo àkáǹtì yín, ẹ má bínú, ẹjọ́ nǹkan tó bá gbọ́ tó bá máa ṣe kínní. Tá bá lo àkáǹtì yín gan lẹ máa rí pé owó máa pọ̀, owó yẹn máa máa wọlé. Gbogbo mi ṣe fẹ́ sọ tèmi ni, ẹ má bínú, àti Amẹ́ríkà mo ti sọ̀rọ̀. Aláìkíyìn o, Àgbàlá Gabriel.
Yes, ma'am.
Ẹ má pa àwọn bàbá yẹn sílẹ̀ o. Ẹ má pa àwọn arúgbó wa sílẹ̀, tó bá máa ràn wọ́n lọ́wọ́, àwọn òṣèré wa. Ẹ tún máa gbé wọn, a tún máa máa ṣe fún yín lágbára Ọlọ́run.
Yes ma, ẹ ṣé ma.
Ọlọ́run bàbá wa ajére, Ọlọ́run ajẹ́ kẹpẹ́ fún wa lágbára Ọlọ́run, ẹ máa jẹun kalẹ̀, ẹ máa jẹun ọmọ palẹ̀ torí ẹ̀dùn wa nínú. Arúgbó yín láti da, ẹ dẹ̀ máa jẹun ọmọ pẹ́, arúgbó yín dẹ̀ máa dùn lórúkọ bàbá àti ọmọ àtọ̀lẹ́ mímọ́. Àgbàlá Gabriel, ẹ jọ̀ọ́.
Yes ma.
Ẹ ṣe kí ni?
Yes ma.
Yes Ayé.
ma. Yes ma.
Àwọn ló lẹ́nu wọn.
Yes ma.
Béèyàn ṣe dáadáa wọn á sọ, béèyàn ṣe dáadáa wọn á sọ.
Yes ma.
Àwọn ló lẹ́nu wọn, kan tó bá wọn lẹ́nu ni kàn sọ. Ẹ lo àkáǹtì mi bẹ̀ ṣe ń lò. Ẹ kàn sọ àwà lẹ́yìn. A nífẹ̀ẹ́ yín la ṣe tẹ̀lé.
Yes ma.
Ẹ̀yin gangan là ń wò wọn lára.
Ẹ ṣé ma.
Ẹ ṣé gan.
Yes ma, ẹ ṣé ma. Yes ma, thank you ma. Ẹ ṣé ma. Yes ma.
Àkáǹtì bá ṣe síta máa wò lọ títí yín. Ẹ̀rọ àkáǹtì àmọ́ pé àkáǹtì mi bá wà gan làwọn èèyàn máa sanwó. Tó bá ń lo àkáǹtì ẹlòmíì gan, báwo lè ṣe fẹ́ máa dúró owó tó wà ní ẹ̀rí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí bàbá pásítọ̀ tó lóní kọ́ tó fẹ́ lówó sí kó fi ṣe operation fún ọmọ tí bàbá fowó tó ra generator, tó ra necessary thing pé kó tọ́jú ọmọ ẹ̀. Tó bá yẹ pàpọ̀ yìí lówó wọn, ẹ máa follow up, ẹ máa mú gbogbo nǹkan tó fowó yẹn ṣe. Yes, nǹkan tá fẹ́ nìyẹn. Ó dàbọ̀.
Yes ma. Yes ma. Thank you ma. Thank you ma. God bless you ma. Thank you ma. Yeah, no, rárá ma, rárá ma, rárá ma, rárá ma, rárá ma, rárá ma. Ó gbẹnu tán. Ó gbẹnu tán. Ṣé mi ẹ̀yin wa, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Kì í ṣe fún kankan. Mo kàn ń wò pé
Ọ̀sán bẹ̀rù ayé sá.
Ẹ má bínú, àbẹ̀rù ayé, àgbà Ọlọ́run gbọ́. Ẹ all the same, ẹ má bínú, ẹ má bínú. Ẹ já sáré lo GT wa, ẹ já lo First GT wa yẹn. First GT Bank, 0199131544. Àwọn èèyàn ti mọ̀ lórí bíi bẹ́ẹ̀ jẹ́ lómi lójú oorun, ó mọ GT yẹn, 0199131544. Ẹ já sáré lò káwọn tí ó fẹ́ ṣẹlẹ̀. 0199131544. Ẹ jẹ́ àwò káwọ́ àwọn tó máa sáré ṣẹlẹ̀. 01991 fún bàbá, 0199131544. God bless you. Ojú òní tiwa o, ẹ ṣé o. Ó dáa. WhatsApp or call. So lẹ́ẹ̀kan sí, 0199131544. So àti paste ẹ báyìí, ẹ bá ń pin ẹ, mo ti kọ́ ẹ pin ẹ. Ṣé, God bless you. Ẹ má bínú, ṣe mọ̀ ẹ wọ, ẹ ṣáà má bínú, ẹ já máa ṣe wẹ́rẹ́wẹ́rẹ́ náà bẹ́yẹn, ẹ má bínú. Ẹ bá mi pin ní àkáǹtì wa yẹn, 0199131544. Ó yẹ bá wa share. Mo fẹ́ kí bàbá dunnú kò ń bí. Mo fẹ́ kí bàbá dunnú kò ń bí báyìí ní ọ̀sán yìí.
I want Baba Ajere, Olóyè Chief Ajere.
Ajere. Basiru Ìṣọ̀lá.
Basiru Ìṣọ̀lá, Ìṣọ̀lá ọmọ Basiru. Ah, mi ìgbèlúwà, Ìṣọ̀lá ọmọ Basiru.
Nígbà tó tiẹ̀ ti ń kọrin, ò gbọ́dọ̀ lùlù.
Basiru Ìṣọ̀lá. Bàbá o. So mo ti àti pin account foundations bẹ́ẹ̀. Ẹ já wo ohun tó fẹ́ ṣẹlẹ̀, bàbá. Ẹ já àwọn èèyàn mọ̀ pé ẹ nílò ìrànlọ́wọ́ yìí. Ẹ jẹ́ kó mọ̀.
Ah, mo ní ìdí ìrànlọ́wọ́ yìí, ìrànlọ́wọ́ lọ́dọ̀ ọkùnrin àtobìnrin àtọmọdé àtàgbà, torí Ọlọ́run ò ní sọ̀kalẹ̀ wá rẹ̀yàn lọ́wọ́ o. Ẹ̀yin èèyàn náà lẹ́rẹ̀yàn lọ́wọ́ o. Ẹ ràn mí lọ́wọ́, Ọlọ́run á ràn yín lọ́wọ́.
Àmín.
Àánú Ọlọ́run, ìkẹ́ Ọlọ́run yóò máa wà pẹ̀lú yín.
Amen. Àmín. Mo ń lẹ́ka àdúrà tẹ̀ ń ṣe fún wọn. Àdúrà yẹn ni mo bá lọ́wọ́.
Àṣeun. Àánú Ọlọ́run máa wà pẹ̀lú yín.
Àmín.
Ìkẹ́ Ọlọ́run máa wà pẹ̀lú yín.
Àmín.
Ọlọ́run máa gbà yín nínú gbogbo ìṣòro.
Àmín. Àmín.
Torí Ọlọ́run lọ́ba mi ọ̀gbàgbà tí gbani lágbàtà. Ọlọ́run lọ́ba aládé àṣà.
Hello, sir. Bàbá mo bọ̀, sir. Yes, sir.
Tí ó tẹ lọ wo ilé ẹ̀ ní àárọ̀ ẹ̀.
Bẹ́ẹ̀ ni, sir.
Ẹ fún mi ní account number tí ẹ fẹ́ ṣe owó máa ṣe máa send 20,000 sí.
The Lord bless you, sir. The Lord bless you, sir. Ẹ ṣé, sir. Ẹ ṣé, sir. Thank you, sir. Thank you, sir. Yes, sir. Yes, sir.
GT yẹn.
Yes, sir. No, mo ti ń send the account number ṣe tí wọ́n sí. God bless you. Ẹ ṣé, ẹ ṣé, sir.
Ẹ ṣé sà, ló ràn yín lọ́wọ́. Ẹ̀yin ló rà mí gbà.
So ojú òní tí wọ́n lórúkọ Jésù jẹ́ ń wò ó. Jẹ́ ká wo òye. Ká àbá ti fi bẹ̀rẹ̀. Ẹ má bínú, àbá ti tètè sọ ní bẹ̀rẹ̀. We so sorry. Kí ló ṣe bátìrì? A ó máa gbóná o. A máa manage ẹ̀. Bó ṣe wọ 20 ni.
18, sir.
Ó máa parí ẹ̀. Ó máa parí ẹ̀. Ẹ bá kí chájà bọ̀, á gbóná, á wá kú. Ẹ̀yìn kan ló máa kú. Ẹ̀yìn ló máa kú. So God bless you. God bless you. Ẹ já lo ìṣẹ́jú 5 sí i. Ẹ já lo ìṣẹ́jú 5 sí i. So 0199131544, 0199131544, GT Bank. God bless you. Ẹ rí àánú gbà.
Àmín Jésù.
Ẹ máa tayọ.
Àmín Jésù.
Ẹ ní ṣe aláìní.
Amen.
Ẹ ní ṣe aláìní.
Amen.
Hello, sir.
Hello, sir.
Yes, sir.
Àpò ètò mo ti ń bá ètò yín bọ̀ lápẹ̀tẹ̀ ti bẹ̀rẹ̀. Nínú àkáǹtì wọn kọ́kọ́ ṣí àyẹn tí wọ́n fi ti wọn sí àkáǹtì wọn First Bank.
Yes, sir. Bẹ́ẹ̀ sir.
Mo ti fi 20,000 sí.
Inú àkáǹtì yín, bàbá, àkọ́kọ́ lẹ́kọ̀ọ́ ẹni láwọn fi 20,000 síbẹ̀. Ẹ kí wọn sir. Inú wọn ṣe.
Ó ẹ ṣeun o, àánú Ọlọ́run máa wà pẹ̀lú yín o.
Amen.
Ẹ máa rí ná, ẹ máa rí lò.
Àmín Jésù.
Ọlọ́run ò ní jẹ́ káyé rídìí yín. Àìrídìí òkun, àìrídìí ọ̀sà, ẹnìkan ìrídìí ọmọ ní gidigidi níbi tó fìdí ẹ̀ pamọ́ sí, Ọlọ́run ló fi pamọ́. Bọ́lọ́run ò ṣe túnú àṣírí àwọn wòlíì, Ọlọ́run ní túnú àṣírí.
Amen.
Àmín Jésù.
Thank you, sir. We appreciate. Thank you, sir. We appreciate. God bless you. Ẹ ṣé, sir. Yes, sir. Yes, sir. Yes, sir. Yes, sir. So àti pé àkáǹtì tiwa, so which is 0199131544. Fẹ́ máa ṣì pé mọ́ jẹ́ ṣì pé ẹ má ti ó ti sábà mi lórí 0199131544. Ah, àkáǹtì yẹn, ah, wọ́n ti báyìí o, àwọn èèyàn lè mọ̀ títí di àárọ̀ yìí, ẹlòmíì prefer pé that account. Ògbèmí làwọn foundation tá lọ sí yẹn, ẹlòmíì sì prefer that account. Àwọn èèyàn míì mọ ọmọ ilé yẹn like account, wọ́n like account yẹn bí a tó rí pé nọ́mbà yẹn simple, 0199131544. So ẹ bá mi ṣe nǹkan kan tí bàbá, kí bàbá ó gbọ́pẹ́ lọlé, kán jójú ọpẹ́ lọlé, kán máa jíjó ọpẹ́, kán yayọ̀ ọpẹ́, kí inú wọn dùn lọ sílé. God bless. Àwọn èèyàn kan send receipt sí mi bíbẹ̀, mi ò tí ì rí Mi ò tí ì rí kó wọlé. Àwọn kan ti ń send receipt sí mi. Àwọn kan ń ṣe lọ́wọ́, àwọn kan ti ń ṣe lọ́wọ́. 0199131544, GT Bank ní o. GT Bank máa ń ṣe omi ìgbà òdìrí ẹ̀. GT Bank ní o. Ẹnìkan fún bàbá ní ₦50,000.
Wow.
Bàbá ní ₦50,000. God bless you. Ẹ ṣé o. Bàbá yẹn tí ẹ rà mú gbà.
Àmín, àmín, àmín.
Tí yóò ní ṣòro ṣe bàbá. Mo wà lórí ètò, mo wà lórí ètò, mo wà lórí ètò, mo wà lórí ètò, mo wà lórí ètò. Tí bàbá tí yóò ní ṣòro ṣe.
Àmín.
Tí yóò ní ṣòro ṣe. Sórí ètò lẹ́wà wọn sì ń bẹ̀, wọ́n ti já. Mi ò ní kú òǹbí o. Àgbàtí bàbá tó rà nùgbà 0199131544. Ẹnìkan fún bàbá ní ₦30,000. That is 80,000. Èèyàn rí monitor ń bì, èèyàn rí monitor ń bì báyìí. Èèyàn tó máa ń ṣẹlẹ̀ pa èèyàn tó yẹ pé fún wọn náà wà ń bì báyìí. God bless you. Ẹ bá ń fún bàbá nírànlọ́wọ́, ẹ bá ń ṣàánú fún wọn, ẹ bá mi ṣàánú fún gbogbo síbí, ẹ bá ń ṣàánú fún wọn, ẹ bá ń ṣàánú fún bàbá, ẹ bá ń ṣàánú fún bàbá. Ojú òní tì í, ẹ máa tẹ̀síwájú. You will go higher in the name of Jesus. Ojú òní tì yín o, ẹ máa rí àánú gbà o. Bàbá, àwọn èèyàn nílò àdúrà yín, àdúrà gbà wọ́n nílò yín, wọ́n nílò ẹ o. Ẹ bàbá, àwọn èèyàn nílò àdúrà yín.
Má ṣe é.
Ẹ bá máa ṣe báyìí bàbá, ẹ bá wà ní máa ṣe.
Gbogbo ẹ̀yin tí ẹ ń ṣe ìrànlọ́wọ́ fún èmi Bàṣírù Ìṣọ̀lá tí gbogbo ayé ń pè ní Olóyè Àjèrè, àánú Ọlọ́run ó máa bá yín, ìkẹ́ Ọlọ́run ó máa bá yín, Ọlọ́run ó máa gbé yín ga, Ọlọ́run ò ní rẹ̀ yín balẹ̀. Ọlọ́run ọba tó gbé sánmà ga yóò máa gbé yín ga. Ọlọ́run ọba tí kì í ṣàtúngbàgbé kílẹ̀ ọmọ màá.
Ee, kí lẹ pé?
Ọlọ́run ọba tí kì í ṣàtúngbàgbé kílẹ̀ ọmọ màá.
Ọlọ́run bá tí èsà sùn lọ́bẹ̀ kílẹ̀ ò mọ̀.
kílẹ̀ ọmọ màá kò sì lọ́ọ̀rìn àjò.
Mo drop change kan síbẹ̀ yẹn ní sí 10,000.
God bless you ma, fún bàbá.
Bẹ́ẹ̀ni.
God bless you ma. God bless mọ́mí dùnú. Ẹ wà mọ́mí tí rí yín o.
Mo máa wá, a máa sọ̀rọ̀ kankan ṣẹlẹ̀ ní.
Ó yá, ó yá, ẹja ríra, ẹja ríra. Ìrìnàjò pọ̀, ẹja ètè ríra. God bless you ma. Wọ́n bàbá ní 10,000. Ó jẹ́ lò ó jẹ́ 90,000. God bless you ma. God bless you ma.
Ọlọ́run ọba, àánú Ọlọ́run máa wà pẹ̀lú yín.
Àmín.
Ọlọ́run ọba kọ̀lọ́ọ̀rìn àjò kápẹ́gbà tí ò sí lé ní ọ̀jẹ́lẹ̀ ọmọ ọba tí ò kó lójú kan tí ń wo gbogbo ayé, ọba tó pọ̀ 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 nú ọlá, ó tún pín ara rẹ̀ sẹ́mi ara wa. Ó lóun súnmọ́ wa, ó ju kásán etí lọ. Ọlá rẹ̀ ò tún tán, ó tún dúró digbí. Ọlọ́run ọba lọba tí kì í tọrọ nǹkan kan lọ́wọ́ ẹnìkan. Ọlọ́run ọba lọba tó ní ọlá tọ́lá rẹ̀ pọ̀. Ó lóun ò ní tọrọ nǹkan kan lọ́wọ́ ẹnìkan àyàfẹ́ni tí ọba tọrọ. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀. Gbogbo àwa tá a wà tá a jẹ́ èèyàn yìí, inú àtọrọ la wà. Bọ́ọ̀bà joyè ṣọ́ọ̀ṣì, àwọn àgbà ṣọ́ọ̀ṣì ni ó fi ọ́ jẹ. Bọ́ọ̀bà joyè ìlú, ọ tọrọ ẹ̀ lọ́dọ̀ àwọn afọbajẹ ni. Bó o lówó tó jù bẹ́ẹ̀ lọ, tó ọba jẹ pírẹsidẹ́ǹtì, àwọn kan ní ó fi ọ́ jẹ. Ọ́ dọ̀bálẹ̀ fún wọn ni pé mo tọrọ oyè yìí o, èmi ni ẹ jẹ́ ń jẹ́ o. Ọlọ́run ọba lọba tó ga tí ò ní tọrọ nǹkan kan lọ́wọ́ ẹnìkan, kò sì ní béèrè lọ́wọ́ ẹnìkan pé Nǹkan báyìí ni mo fẹ́ kó o ṣe fún mi. Ọba tó gàgàgà tó fi ra rẹ̀ joyè, ọba tá a mọ̀ bẹ̀rẹ̀ rẹ̀ débi àmọ̀pin ẹ̀. Ọlọ́run lọ́ba mi ọ̀gbàgbà tí gbani lágbàtà, ọba aládé àsáàtì. Ọlọ́run lọ́ba abìyẹ́ gbòòrò gbòòrò, ọba tí gbéni gáńsojú àwọn ọlọ̀tẹ̀. Ọba tí gbéni gáńsojú àwọn ọlọ̀tẹ̀. Ọba tó gbé Gabriel ga ń sojú àwọn kílè yìí ó sì Ó gbé e ga, ọsọ ọdọ lọ́lá, ọsọ ọdọ lókìkí.
+234.
Ọlọ́run ọba tí ò kó láyé rẹ̀, gbogbo ìtẹ́ ràn mí lọ́wọ́, Ọlọ́run máa gbé ìjà wá. Ìkẹ́ Ọlọ́run máa wà pẹ̀lú yín. Àánú Ọlọ́run máa wà pẹ̀lú yín. Ẹ máa rí náà, ẹ máa rí lò, ẹ máa rí jẹ, ẹ máa rí mu ní agbára lọ́wọ́ Ọlọ́run.
Amen.
Orí ọ̀fẹ́ ìtàn ní ṣọ́ọ̀ṣì, sálámọ̀ ìtàn ní mọ́sálásí, eriwo yà ìtàn lé àwo.
Bàbá, ibo ẹni ẹlórí ọ̀fẹ́ yìí.
Orí ọ̀fẹ́ ìtàn ṣọ́ọ̀ṣì.
Ah, orí ọ̀fẹ́ Jésù lọ wa. Ẹ máa sọ lọ.
Ṣọ́ọ̀ṣì. Sálámọ̀ ò sì ní tán mọ́sálásí.
Sàlám.
Eriwo yà ò sì ní tán lé àwo.
Ẹ̀yin ò ní yìí mọ́ ń pẹ́.
Ọmọ ń bọ̀ jẹ́ pọ́mọ Yorùbá ni.
Bàbá, 01991315. Ẹnìkan bá wa 20,000. Ó jẹ́ ẹ́
110,000.
110,000. 150,000. Àwọn náà ni ẹni ẹ̀ náà ni. God bless you, ma. Yóò dára fún yín. Bẹ́ẹ̀ ni ma, bẹ́ẹ̀ ni ma, òun náà ni. God bless you, ma. God bless you, ma. Ojú òní tì yín. Ẹ rí àánú gbà ma. God bless you, ma. Ẹ ṣé ma. Thank you, ma. Ẹ ra ma. Thank you, mommy. Yes ma. Ẹ ṣé ma.
Àṣírí yín ó máa bò ó.
Àmín o. Àmín o. Àmín.
Lágbára lọ́wọ́ Ọlọ́run, àṣírí yín ò ní tú o. Ẹnìkan ìrídìí òkun, ẹnìkan ìrídìí ọ̀sà. Níbi tó ti bẹ̀rẹ̀, tẹ́ ẹ bá ti wọ́ bàpò, ẹ máa rówó ná, ẹ máa rí lò, ẹ máa rí jẹ, ẹ máa rí mu. Ẹ̀mí ọ̀dẹ́ ẹ̀gùn, ẹ ní gbapò oníkúkú, ẹ ní ṣòfò ọmọ ẹlòmíì jẹ. Àpáàdì ní ṣáájú oníbọ̀nà, ikú yóò ní ya kankan o. Ẹ̀mí yóò gùn, ẹ̀mí gúngùn là á fi jèrè ayé, ẹ̀mí gúngùn là á fi tọrọ ọ̀run. Ẹ̀mí yóò gùn o.
Ẹ ṣé mà. Àmín. Bàbá, àdúrà yín yẹn ó lọ fà. Àdúrà yín yẹn lọ fà sà. Mo ní ìṣẹ́jú 5 sí pẹ̀lú bàbá. Ẹ bá ń ju nǹkan sí bàbá. Ẹ bá ń ju nǹkan sí wọn. Àwa náà ń lọ program kan tó máa lọ. Kí bàbá ó lọ lé tẹ̀rìntẹ̀rìn. Bàbá á jèrè.
Èmi lè ké sí.
Bàbá á jèrè.
Èmi lè ké sí.
Èmi ò jókòó tí ìbá rí. Bàbá orí ọ̀fẹ́
Èmi náà ò sì jókòó tí ìbá ìrí orí ọ̀fẹ́ Ọlọ́run ni.
Orí ọ̀fẹ́ Ọlọ́run làwa náà jẹ́ bàbá.
Mímọ̀ sí. Ó sì bá ń fi kinní fọ́tò ọwọ́ tiẹ̀ ya èmi àti.
Ó yẹ ẹyẹ mi àti bàbá o. Ẹ̀yin tẹ́ ń wo, ẹ ṣe screenshot. Àwọn èèyàn ṣe screenshot bẹ́ẹ̀. Ẹ screenshot o.
Ibi òkìkí ẹ̀ kàn káàkiri ayédè, ẹnìkan ò lè mọ̀ pé ọmọ kékeré báyìí ni, ọmọ kékeré tí í ṣe bí àgbàlagbà. Ẹ̀mí ẹ̀ ogun.
Àmín bàbá.
Agbára lọ́wọ́ Ọlọ́run ọ̀dẹ́mi ẹ̀ sí.
Àmín bàbá.
Ṣèbí ànábì Ọlọ́run ló dá ànábì, ẹ̀mí ànábì Nóà sí, ó fún un lẹ́mìí gúngùn. Ọlọ́run tó fún ànábì Nóà lẹ́mìí gúngùn kò kó lórí ìtẹ́. Gabriel, Ọlọ́run fún ọ lẹ́mìí gúngùn. Àgbàlá ìlàwọ̀, Ọlọ́run fún ọ lẹ́mìí gúngùn.
Àmín.
Yóò tún fún ọ lálàáfíà ara.
Àmín.
Torí òun ló fún ànábì Àyùbá lálàáfíà ara. Kò ní fàìsàn di ọmọlé lágbára lọ́wọ́ Ọlọ́run. Mo rí ẹ lónìí, mo yọ̀.
Bàbá ìbí náà rí.
Mo rí ẹ, inú mi dùn.
Ẹ ṣé bàbá.
Ó dùn fún mi gangan bí àṣẹ yìí. Ó dùn fún mi gangan bí àṣẹ yìí. Ẹ ṣeun ṣeun bí ojú ọ̀nà.
Thank you, bàbá.
Gabriel.
Bàbá.
Ó ṣeun ṣeun bí ojú ọ̀nà.
Bàbá mi
Ó ṣeun ṣeun bí Akínládé, ọmọ àtàgùtà sọ̀rọ̀. Ọmọ ọ̀pákòrò tí ìyá pé gbèjì èèyàn. Oníyẹn sí ọlọ́bẹ̀ sí. Gabriel, ó ṣeun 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 bí ojú ọ̀nà.
Mo ẹ tún sọ bàbá. Ẹ ṣe.
Oníyẹn sí Ọlọ́bẹ̀ ṣe.
Oníyàn ṣeun. Ọlọ́bẹ̀ ṣe.
Ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀ ẹ̀kú àfọmọ́ni ẹ̀jẹ̀.
Ọlọ́run ṣe tí wọ́n jẹ́.
Òṣè òṣè ẹ̀kú àfọmọ́ni ẹ̀jẹ̀.
Ẹ̀kú àwọn ènìyàn jẹ́.
Ẹ tí o tí o bí ojú ọ̀nà. Ẹ tí o tí o bí Akínládé ọmọ àtàgùntàn sọ̀rọ̀. Ọmọ ọ̀pá-kòrò tí ìyá pé gbèjì.
Yéé.
Orí mi olóòrí sùúrù. Mo jẹ́ bàbá tó jẹ́ǹtù.
Orí mi olórí sùúrù.
Mo jẹ́ bàbá tó ní sùúrù.
Bàbá, ṣé mo lè wá kọ́ àwọn ọ̀rọ̀ tẹ́ máa ń sọ yìí? Ṣé mo lè wá sọ̀rọ̀ yín wá kọ́? Èèyàn máa ń kọ́ ọ̀rọ̀ látẹnu àgbà. Ẹnu àgbà lóbi tí máa ń gbó.
Èyí tó ti kọ́tọ́ lọ́hùn fàlùbáríkà tí Ọlọ́hun fàlùbáríkà sí.
Àmín bàbá.
Èyí tó ọba tún gbọ́ lọ́dọ̀ tiwa náà tó ọba tún sọ àlùbáríkà tún gùn.
Bàbá o.
Ní agbára lọ́wọ́ Ọlọ́run.
Amen.
Ẹnìkan ìgbọ́n tán. Ọlọ́run ní ẹ̀kọ́ ọgbọ́n títí ẹ fi kó láyé. Ẹ wá ìmọ̀ títí ẹ fi kó láyé. Ìjọ tó ọba ti sọ pé ọgbọ́n tán, ìjọ náà lọ́lọ́run ọ̀dẹ̀ dá ìmọ̀ dúró fólúwẹ̀. Gabriel, ó ṣe wọn.
Thank you, bàbá.
Ó ṣe wọn.
Ó jẹ́ èlò tó mọ́ lọ fún ọ náà. Ẹnì kan fún 10,000 sí.
120,000.
Jẹ́ 120,000. Wọ́n máa fún wọn lówó sí i. Account number yẹn wà níbẹ̀, ẹ̀yin lovers, ẹ̀yin èèyàn wa, lórúkọ Jésù, ẹ̀ní máa ní.
Àmín Jésù.
Torí pé ń ṣàánú bàbá yìí náà máa rí àánú gbà.
Àmín Jésù.
Àti pé account number yẹn GT wa. Òun náà la lò báyìí, mọ́mí Ayọ̀délé Fọláṣadé. Òun náà la lò báyìí, my 0199131544, Gabriel Adémọ́lá Musa, GT Bank. Òun náà la lò báyìí. Òun náà la lò báyìí. Òun náà la lò báyìí. 0199131544, GT Bank, Gabriel Adémọ́lá Musa. Òun náà la lò báyìí. Lórúkọ Jésù, ẹ ṣàṣeyọrí. Thank you for supporting Baba. We want to sincerely appreciate you fún ọwọ́ tẹ̀ ń náà sí bàbá. Ọwọ́ yóò ní rọ.
Àmín Jésù.
Ọwọ́ yóò ní gbẹ.
Àmín Jésù.
Ọwọ́ yóò máa jí sówó.
Àmín Jésù.
Ẹ máa ka owó lójú.
Àmín Jésù.
Ẹ ní ọlá àti ọrọ̀.
Amen.
Thank you so much. So bàbá ẹ, àwọn èèyàn wa méjì máa wò ó nírọ̀lẹ́, lálẹ́, lóru mọ́jú. So mo mọ̀ pé bí àwọn yẹn ṣe nífẹ̀ẹ́ yín sí, wọ́n á ṣe nǹkan kan tàbí ìkejì. I know, mo gbà Ọlọ́run gbọ́. Ní ìdàkà tèmi gan, mo fẹ́ kó tó rọ̀lẹ́ bẹ́ẹ̀, mi fẹ́ kẹ́ ẹ padà, mi fẹ́ kẹ́ ẹ pẹ́ lọ síkù. Ìrọ̀lẹ́ yẹn, àwọn èèyàn wa ti máa ń dé dáadáa láti ibi iṣẹ́ àwọn èèyàn wa lókè òkun pàápàá. Wọ́n free ìrọ̀lẹ́ wa ní Nigeria time. So time wọ́n ṣe ń jí, wọ́n ṣe ń so ẹlòmíì sì máa wò ó. Tó bá possible pẹ́ lọ, máa ṣe mí lálẹ́. Tẹ́pẹ́ lọ náà, fine. Tẹ́pẹ́ lọ, máa ṣe mí lálẹ́. Ẹ̀tẹ́ bá lọ, no problem.
Ẹ ṣe mí Wọ́n ṣe mí lálẹ́.
Ẹ Ẹ lọ. Òun náà ni tẹ́ bá ti lọ, mi lè ṣe mí.
Wọ́n ní kẹ́ dúró lọ sí mi.
Mo ní tẹ́pẹ́ máa dúró, bẹ̀tẹ́pẹ́ lè dúró, ẹ̀yìn ilé náà máa lọ. Bẹ̀tẹ́pẹ́ tún lè dúró, máa ṣe mí lálẹ́. Èyí tí màá àwọn èèyàn máa rí lè jókòó lálẹ́ alẹ́. So bẹ̀tẹ́ báyìí kó bá ń lọ, ó fà bóyá tó bá tún wá ń gbà mí. So ilé náà ṣì ń lọ, ó ṣì ń lọ, ó ṣì ń lọ, ó ṣì ń lọ. Mi sọ àwọn èèyàn pé ń bọ̀, ṣe mọ̀ irú nǹkan báyìí, màá ti ní picture yín lọ́wọ́, màá ti post ẹ, bàbá ń bọ̀ o. Àwọn èèyàn mi ti prepare sílẹ̀, ṣe mọ̀ kálukú ibi iṣẹ́, one or two things. Màá ti post ẹ lọ́kẹ́, bàbá ajere ń bọ̀ o lọ́jọ́ báyìí, yẹn mẹ́ múra. Kódà ẹlòmíì ò ti sẹ́wọ́ yín pamọ́. Ẹ̀pẹ́ bẹ́ẹ̀ máa ń lọ ìnáwó, èèyàn ti máa bẹ́ẹ̀ ni ṣe mọ àwọn èèyàn wá ní wọ́n ní nǹkan tó ń ṣe tó pọ̀. So mi mú wọn gìrì, màá ti jẹ́ kán mọ̀ pé nǹkan báyìí máa wáyé lọ́jọ́ báyìí. So tó ń fà nìyẹn, tó ń fà nìyẹn. Ah, màá ti gbé píṣọ̀ yín sí bí ẹ̀mẹ́ta. Ṣe é dá àbájẹ́rẹ́ mọ̀ wọn láwọn dá yín mọ̀ fúnra wọn náà máa ní kẹ́ ẹ wá. Bàbá, it is well, it is well. Ṣé gan.
Amen.
Tí wà.
Is there eh?
Mo tún wà ńbẹ̀ńbẹ̀.
Okay.
Èyí tí ẹ gbé picture sí tẹ́sí gbogbo ọ̀nà. Òun ni.
Òun ní kí ni bàbá?
Òun ni mo fẹ́ kà sí.
Ẹlẹ́fẹ́ ká ṣe é. Gbàlẹ́ máa wà, gbàlẹ́ máa wà.
Nígbà bá ní nọ́mbà, nígbà bá ti ní nọ́mbà, tá a bá ti ń pè é bí èmi, òun ni ó máa.
Wọ́n nígbà tó fẹ́ wà.
Ìgbà tó bá yẹ ká wá, ẹ̀yin lẹ́ sọ, torí lè bọ́ sójijì.
Weekend ló máa jẹ́, weekend, Friday or Saturday, wàá jẹ́ rọ̀lẹ́. Friday or Saturday, wàá jẹ́ rọ̀lẹ́, á jẹ́ bíi 6 nírọ̀lẹ́, àwa ṣe wálẹ̀. Bàbá ìyanu wa ṣẹlẹ̀.
Àmín.
Ẹ ti rà nígbà.
Amen.
Ẹ ṣé o, bàbá, dúpẹ́ o. Ẹ ṣé o, thank you for supporting bàbá.
Àjẹrè.
Bàbá Jire, Bàbá Jire, Bàbá Jire, Bàbá Jire. Thank you so much. 0199131544 ní account number tó wà níbẹ̀, 0199131544, GT Bank, Gabriel Adébọlá Musa ló wà níbẹ̀. Ẹ̀yin tẹ́ fẹ́ pè wọlé, ẹ pè sórí 07054900751. Lẹ́ẹ̀kan sí, 07054900751. See ya, catch ya later. See ya, catch ya later. See ya.
Ẹ ṣeun gbogbo ẹ̀yin tẹ́ ẹ ràn mí lọ́wọ́ o. Ọlọ́run máa wà pẹ̀lú yín o. Àánú Ọlọ́run, ìkẹ́ Ọlọ́run yóò máa wà pẹ̀lú yín o.
Náà ti rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.